Aláròye máa wí o.
Fadékẹ́mi pariwo, "Ẹ gbà mí o, lọ́ọ̀yà tó bá mi ṣètò bí mo ṣe jáwèé ìkọ̀sílẹ̀ fọ́kọ mi ti gbà mọ́ mi lọ́wọ́." Abilékọ kan, Fadékẹ́mi Adébáyọ̀, ti kẹ́gbàjarè lọ sí kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà nílùú Àkúrẹ́, tó sì ní kí wọ́n jọ̀wọ́ tètè wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ agbẹjọ́rò kan tó gba ọkọ mọ́ òun lọ́wọ́. Ohun tá a fìdí rẹ̀ múlẹ̀ ni wípé ọ̀rọ̀ ẹjọ́ kan ti kọ́kọ́ wáyé láàrin Fadékẹ́mi àti ọkọ rẹ̀, Ọ̀gbẹ́ni Emmanuel Oyèbánjí, tí ilé-ẹjọ́ tí wọ́n kó ọ̀rọ̀ náà lọ nígbà náà sì tú àwọn méjèèjì ká ní ìbámu pẹ̀lú ẹ̀bẹ̀ wọn. Lẹ́yìn oṣù díẹ̀ tílé-ẹjọ́ ti yà wọ́n tó sì pàṣẹ wípé kí kálukú wọn máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ní Fadékẹ́mi tún padà wá sí kóòtù láti fẹjọ́ Ọ̀gbẹ́ni Oyèbánjí tó jẹ́ ọkọ rẹ̀ àtijọ́ àti ìyàwó tuntun tó ṣẹ̀ fẹ́ sùn lórí ẹ̀sùn tó fi kàn wọ́n wípé wọ́n dalẹ̀ òun pẹ̀lú bí àwọn méjèèjì ṣe fẹ́ ara wọn lẹ́yìn tí kóòtù ti tú ìgbéyàwó àwọn ká. Abilékọ ọ̀hún ní òun finú tán obìnrin agbẹjọ́rò náà púpọ̀, tí òun sì rò wípé kò ní ṣègbè lẹ́yìn ọkọ òun ní gbogbo ìgbà tí ẹjọ́ àwọn ṣì wà ní kóòtù ni, láì mọ̀ wípé àwọn méjèèjì ti ń fẹ́ ara wọn tí wọ́n sì ti ń gbé nǹkan gba ẹ̀yìn òun ṣáájú ìgbà náà. Ó ní obìnrin agbẹjọ́rò yìí gan lẹni tó ti òun tí kò sì gbà kí òun parí ìjà tó wà láàrin òun àti ọkọ òun nígbà tí wọ́n gba àwọn lámọ̀ràn láti lọ́ọ́ ṣe bẹ́ẹ̀. Ó ní ṣe ló lo ipò àti agbára rẹ̀ gẹ́gẹ́ bíi lọ́ọ̀yà láti rí i dájú wípé wọ́n dá ẹjọ́ àkọ́kọ́ lọ́nà tí yóò fi jẹ́ àǹfààní fún un, tó sì ṣe bẹ́ẹ̀ dènà akitiyan àwọn tí wọ́n fẹ́ bá òun àti ọkọ òun yanjú aáwọ̀ àwọn ní tùbí-ìnùbí. Fadékẹ́mi ní ìdí tí òun tún fi padà wá sí kóòtù ni wípé òun fẹ́ kí wọ́n ṣe ìwádìí dáadáa, kí wọ́n sì bá òun fi ìyà ńlá jẹ agbẹjọ́rò yìí nítorí ìwà tó hù ó lòdì sí òfin iṣẹ́ wọn. Oyèbánjí nínú ọ̀rọ̀ tirẹ̀ sẹ́kànlẹ̀ lórí ẹ̀sùn náà. Ó ní kò ju ọdún kan péré lọ tí ìyàwó òun àtijọ́ ti sá kúrò nílé tí òun kò sì rí i bá sọ̀rọ̀ mọ́ látìgbà náà. Ó ní ṣe ni obìnrin yìí pa òun tì pátápátá láì bojú wẹ̀yìn, léyìí tó mú kí òun lọ́ọ́ wá ìyàwó tí yóò mú àìlera tí òun ní fún òun láàrin àsìkò náà. Lọ́ọ̀yà tí wọ́n fẹ̀sùn kàn fúnra rẹ̀ náà fìdí rẹ̀ múlẹ̀ nígbà tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ wípé kò sí ohunkóhun tó jọ mọ́ ọ̀rọ̀ ìfẹ́ láàrin òun àti Oyèbánjí ṣáájú àti àsìkò tí ẹjọ́ òun àti ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ ṣì wà ní kóòtù. Ọ̀rọ̀ tó jẹ mọ́ iṣẹ́ amòfin tóun ń ṣe nìkan ló pa àwọn pọ̀ nígbà náà. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lẹ́yìn tó ti gbọ́rọ̀ lẹ́nu tọ̀tún-tòsì wọn, onídàájọ́ Ìrètí Sunday ní kò ṣeé ṣe fún òun láti fìyà jẹ èèyàn lórí àhesọ ọ̀rọ̀ lásán láì sí ẹ̀rí kan ní pàtó tó fìdí ẹ̀sùn náà múlẹ̀. Ó ní òun da ẹjọ́ náà nù bíi omi ìṣanwọ́ nítorí òun kò rí ìdí kan pàtàkì láti fi ìyà jẹ Oyèbánjí àti agbẹjọ́rò tí wọ́n fẹ̀sùn kàn lórí ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ nílẹ̀ tí wọ́n fi kàn wọ́n náà.